Ẹ tiẹ̀ jẹ́ kí n débẹ̀, kí n rí òkú ẹ̀ náà, kí n rí bí ohun tó ṣẹlẹ̀. Mo fi tẹ̀lé gbogbo àwọn ọ̀rẹ́, àwọn ẹ̀gbọ́n ẹ̀ ní àdúgbò pẹ̀lú pásítọ̀ church ẹ̀, a gbé mọ́tò sílẹ̀, la gbọ̀nà Ìbàdàn lọ. Bàtà máa dé Ìbàdàn, èrò níwájú ilé wọn, èrò kúnbẹ̀ pitimu àwọlé. Ṣùgbọ́n gbàtà máa bá òkú ẹ̀ àti bá wọn ti gbé sí pálọ̀, torí gbàtà máa gbọ́ ṣe náà sọ fún wa kọ́ pé bedroom lòun àti arábìnrin Arámidé yẹn ni wọ́n bá wọn. Ṣùgbọ́n gbàtà máa dé Ìbàdàn, wọ́n á béèrè pé Arámidé náà ń kọ́ ṣe láti ẹ̀kọ́kọ́ gbọ́ pé òun náà ti kú.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
A kí gbogbo àwa olólùfẹ́ Drive TV. Èyí ni ọ̀rọ̀ nípa Ọ̀rọ̀mídayọ̀ Daniel, akẹ́kọ̀ọ́ Poly Ìbàdàn tí wọ́n dédé rí òkú rẹ̀ àti arábìnrin kan nínú ilé tí ó ń gbé ní ìlú Ìbàdàn. Arábìnrin tí à ń wò yìí, ó ní wípé òun kọ́ ni òun bí Ọ̀rọ̀mídayọ̀, ṣùgbọ́n òun ni òun jẹ́ gẹ́gẹ́ bí ìyá fún un. Ó ní wípé ìyá Ọ̀rọ̀mídayọ̀ àti bàbá rẹ̀ ti jáde láyé láti bí nǹkan bí ọdún 7 sẹ́yìn, tí òun sì ti dúró gẹ́gẹ́ bí ìyá fún un látìgbà náà. Ìyá yìí wá jẹ́ kó di mímọ̀ wípé Ọ̀rọ̀mídayọ̀ tí ó jáde láyé yìí, ó ní wípé ó jẹ́ akínkanjú ọmọ. Ìdí nìyí tí òun fi kó gbogbo ẹ̀mí òun lé wípé ọmọ yìí máa ń gbìyànjú púpọ̀.
Ikú dóró, ikú ṣìkà, ṣùgbọ́n gbogbo nǹkan tọlọ́wọ́n báyìí. Ọ̀rọ̀mídayọ̀ Daniel Ìgúnnu, ó jẹ́ ọmọ fún mi. Èmi kọ́ ni mo bí, ṣùgbọ́n èmi náà ni mo bí, torí ńgbà tí àwọn òbí wọn wà láyé, àjọ wà ní àtìgbà yẹn, ọwọ́ mi gan ni wọ́n bí Dayọ̀ sí. Ìyá àti bàbá ẹ̀ ti kú láti bí ọdún 7, over 7 years ago làwọn méjèèjì ti jẹ́ aláìsí, ni wọ́n sì láyé mú. So àwọn méjèèjì, àtòun àtẹ̀gbọ́n ẹ̀ tó wà níjẹ̀bú Òde, ọ̀dọ̀ àjọ ń ṣe náà ni. Tán bá fẹ́ ṣe bọ́ sókẹ́rẹ́, ọ̀dọ̀ mi ni. Bọ́n ṣe fẹ́, ọ̀dọ̀ mi náà ni. Ní àdúgbò, àjọ ń kọ́ ọmọ lùbọ́. Ìwọ̀nba tí Ọlọ́run bá fún mi, mo máa ń ṣe fún wọn lámọ̀ràn ní oníṣe, torí Dayọ̀ jẹ́ ọmọ kan tó jẹ́, ah, ó mà ṣeun, ó mà ṣeun. Dayọ̀ jẹ́ ọmọ kan jẹ́ tí mo fi kẹ́mi le jù. Ó jẹ́ ọmọ kan tó jẹ́ alákíkanjú ọmọ. Iṣẹ́ kankan ò kí ń rì lójú. OND ẹ̀, bó ṣe ṣe OND ẹ̀, tó tún ṣe lé, tó tún ṣe náà tí ikú ò jẹ́ kó parí ẹ̀ yìí, máa struggle. Kò sí iṣẹ́ kan gbẹ́ ní kí Dayọ̀ ṣe, kò sí iṣẹ́ kan tó ro Dayọ̀ ní ojú ní àti ṣe. Nígbà tí mo gbọ́ ikú ẹ̀ ní ijọ́ Monday, mo jáde lọ ni mo dé sí ṣọ́ọ̀bù mi ni mo bá èrò rẹpẹtẹ. Kí ló dé? Wọ́n ti ẹ̀ kọ́kọ́ fẹ́ sọ. Mo ní, kí ló dé? Kí ló fa èrò? Wọ́n ní ẹ̀ kí n ṣe sùúrù. Dayọ̀, mo ní kí lẹ pè é? Dayọ̀ tí mo yẹ pé alẹ́ àná tó sì wá sin ẹ̀gbọ́n ẹ̀, ìgbà tó tiẹ̀ ń padà sí Ìbàdàn lálẹ́ àná yẹn gan, mi ò fẹ́ kó lọ. Mo ní kó dúró, kó jí máa lọ láàárọ̀ Monday, pé kó sinmi ti tension ti ẹ̀gbẹ́ tó ló ń ṣe gbogbo kòkárí tẹ̀gbọ́n wọn àti ọkọ ẹ̀gbọ́n ẹ̀ náà, ìjọ ṣe gbogbo kòkárí ti ẹ̀gbọ́n ẹ̀ tó ṣaláìsí níjọ́ Sátidé tán pè ní Sunday tó dẹ̀ dé, pé kó sinmi. Gbọ̀ngbà tó lóun lé exam láàárọ̀ Monday, mo fi ní kò burú. Mo tún sáré lé, mo tún sìn, mo tún ṣàdúrà fún Ọlọ́run aṣọ ẹ débi tó lo aṣọ ẹ délé láyọ̀ àtàlàáfíà o. Alẹ́ yẹn náà, kó tó di pé a sùn, ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ló pè wọ́n, sọ pé òun ti délé òun. Olúwa ò ṣe o. Gbọ̀ngbà tó dé wá sọ pé ó kú, mo ní ikú kẹ̀, àá, kí ló dé? Ìyẹn ni a fi gbéra ní ọ̀sán Monday. Ẹ tiẹ̀ jẹ́ kí n débẹ̀, kí n rí òkú ẹ̀ náà, kí n rí bí ohun tó ṣẹlẹ̀. Mo fi tẹ̀lé gbogbo àwọn ọ̀rẹ́, àwọn ẹ̀gbọ́n ẹ̀ ní àdúgbò pẹ̀lú pásítọ̀ church ẹ̀, a gbé mọ́tò sílẹ̀, la gbọ̀nà Ìbàdàn lọ. Bàtà máa dé Ìbàdàn, èrò níwájú ilé wọn, èrò kúnbẹ̀ pitimu àwọlé. Ṣùgbọ́n gbàtà máa bá òkú ẹ̀ àti bá wọn ti gbé sí pálọ̀, Torí ìgbà tá a máa gbọ́ ṣe náà sọ fún wa kọ́ pé bedroom lòun àti arábìnrin Arámidé yẹn ni wọ́n bá wọn. Ṣùgbọ́n tá a máa dé Ìbàdàn, wọ́n á béèrè pé Arámidé náà ń kọ́ ṣe láti ẹ̀kọ́kọ́ gbọ́ pé òun náà ti kú. Wọ́n ní àwọn òbí ẹ̀ ti wá gbé e. Ìgbà tá a máa bá òun ṣe la bá ní orí bẹ́ẹ̀dì ní pálọ̀ tán ti tẹ́ síbẹ̀, bí ìgbà tó yẹ pé èèyàn sùn, kéèyàn jí pẹ́pẹ́pẹ́ báyìí kó dìde ni. Ah, ikú dóró o, ikú dóró. Tó ọ̀dọ̀ ẹ la ti wá, ọ̀dọ̀ ẹ náà la padà sí. Bàtà dẹ̀ débẹ̀, tá a dẹ̀ gbé awuyewuye ká ṣe, àwọn kan sọ pé ó mu nǹkan ni ó ṣe gbé. Èmi fúnra mi, bó ṣe jẹ́ pé ikú ẹ̀ kò kì í ṣe ikú tó yẹ kí n dúró síbẹ̀, ṣùgbọ́n mo ṣe ọkàn akin. Gbogbo pálọ̀ ẹ̀, gbogbo ẹ̀ pátápátá ni mo ransack. Mo tún wọnú yàrá, mo dé wardrobe ẹ̀, dé gbogbo ẹ̀ ni mo ṣẹ́ ní kọ̀ọ̀kan pé bóyá màá tiẹ̀ rí traces, bóyá màá rí bóyá ìgò oògùn tó lò ní o, bóyá pépà oògùn tó lò ní o, bóyá nǹkan kan ṣá tí mo ṣáà lè fi rí. Ṣùgbọ́n títí tá a fi kúrò ní Ìbàdàn yẹn, gbogbo àwọn wọ́ọ̀dù, everything ni mo gbọ̀n pẹ́ẹ́pẹ́, ni mo gbọ̀n túútú báyìí, mi ò rí nǹkan kan tó jọ anything oògùn ní lílò. Ìyẹn la fi gbé kúrò ní Ìbàdàn níjẹ̀gbà tán ni wọ́n ti gbé arábìnrin tí ó jọ tán jọ ṣe pé àwọn òbí yẹn ti wá gbé la fi ń gbé bọ̀. Bá dẹ̀ ṣe gbé kúrò ní yíyí Ìbàdàn níjọ́ Monday yẹn, mọ́ṣúárì la gbé lọ straight. Di àsìkò tí mò ń sọ̀rọ̀ yìí, òkú ẹ̀ ṣì wà ní mọ́ṣúárì, torí àwọn ẹbí Yorùbá máa ń sọ pé bàbá kú ni bàbá kú, ìyá kú ni ìyá kú. Ọ̀nà àwọn tí wọ́n sì jẹ́ ẹ̀gbọ́n, ọ̀nà wọn jìn, Àbújá, Zaria, bẹ́ẹ̀ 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 lọ ni wọ́n wà. So à ń retí wọn, àti pé àwa náà fẹ́ gbé ìgbésẹ̀ pé ká tiẹ̀ dé Ìbàdàn, ibi tí arábìnrin yìí wà, ká tiẹ̀ mọ òkodoro. So later la bá ń gbọ́ pé UCH náà gbé lọ, pé òun náà ṣì wà ní UCH tó ń gba ìtọ́jú, ṣùgbọ́n àti ìrí òkodoro ẹ̀, àti ìrí òun gangan dájú.
Èmi ní ọ̀rẹ́ Ọ̀rọ̀mídayọ̀ tí ó ṣe olóògbé. Èmi àti Dayọ̀ sì wà á ti máa tó bí 10 years tàtijọ́ ń ṣe ọ̀rẹ́. Dayọ̀ ò lápọn wàhálà pé wọ́n fa wàhálà wọ́n ṣe. Tàbájọ wà nílé tí wọ́n bá wà, game làjọ máa gbá. Kò sọ̀rọ̀ ìjà pé èmi àti ẹ̀ pé àti ẹ̀ jà bí kankan ṣá àárín èmi àti ẹ̀ rí. Gbogbo nǹkan tó yẹ ṣẹlẹ̀, ó jẹ́ kàyéfì fún mi náà pé bóyá bóyá bẹ̀rẹ̀ gbogbo ọ̀rọ̀ yìí kò tiẹ̀ kò yé mi. So wọ́n kọ́ èmi náà wà nílé, mò ń sùn, ní kọ́kọ́ wọlé pé wọ́n ní Dayọ̀ kú. I was very shocked. Tí màá tó wà lọ́dọ̀ mi gan moment yẹn ló dì mí pé calm down, kó tiẹ̀ confirm nù. Mo dẹ̀ make contact pẹ̀lú àwọn tó wà ń Ìbàdàn, àwọn ò bá mi sọ̀rọ̀, àwọn bọ̀dì kàn ń ké. So mo ṣáà pa àwọn ọ̀rẹ́ mi ta já gádà ara wa la fi lọ sí Ìbàdàn. Ta ẹ̀dẹ́ Ìbàdàn la rí wọ́n ti gbókùú ẹ̀ wọlé. Báyìí sọ pé so rumour ta kan ń gbọ́ tó ń sọ pé ó ṣe 11 rounds, ó lo tramadol. Èmi àti Dayọ̀ ti wà for good 10 years, mi rí anything drug lẹ́nu Dayọ̀ rẹ̀. Dayọ̀ ò mu ọtí pé wọ́n mu ọtí, Dayọ̀ tí drug, Dayọ̀ ò lè bá wọn lo drug, Dayọ̀ ò ṣe kinní pé drug rẹ̀.
Mo kàn yí pé to me, that death is not natural. Tabara àwọn tó yẹ pé wọ́n gbàgbà tán lè wá tó ṣe mọ́ investigation lórí nǹkan yẹn. Irú ọmọ yẹn sí àti ẹ̀fọ́jú kan ó wà ń coma ni, irọ́ ni, òótọ́ ni, àti we don't even know anything about her at all. Àwọn kan tá fẹ́ make research lé lórí nìyẹn. Tó gbogbo drug tó ń sọ yẹn sìn, gbogbo ẹ̀ ló sọ pé àwọn rí drug lẹ́nu ẹ̀ rí, àwọn ọ̀rọ̀ tí lẹ́nu ẹ̀ rí.
So mo wá fẹ́ fi àsìkò yìí, mo fi ń rọ àwọn èèyàn tó ń kárí oríṣiríṣi, ó ṣe 11 round, ó ṣe kínní, ṣé wọ́n wà ń bẹ̀ ni, àbáwọn ni scorer tí wọ́n ń ka score, àbáwọn ni goalkeeper, àbáwọn ni referee tó ń kà á bọ́n ṣe ń ṣe? Ẹ má jẹ́ ká ti ara Ọ̀rọ̀mídayọ̀ Daniel Ìgúnnu ká tara ẹ̀ gbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, torí Ọlọ́run fúnra rẹ̀ gan sọ pé nǹkan tí ò bá ṣojú wa, ká má tẹnu mọ́. Ẹ má jẹ́ ká sọ nǹkan tí ojú wa rí tí ojú wa ò rí. Àwa ti gbà fún Ọlọ́run ọba o pé Dayọ̀ ti kọ́ o, bó ṣe kọ́ àyànmọ́ tiẹ̀ ló lọ yìí o, bó ṣe kọ́ tiẹ̀ ló lọ yìí o. Àwa ti gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń gbé ìsọkúsọ, tó ń sọ̀sọkúsọ káàkiri, nǹkan tẹ́ ẹ̀ rí tẹ́ ń tẹnu mọ́, ẹ bá wa ṣẹnu ní ṣíbí o, ẹ bá wa ṣẹnu ní ṣíbí o. Ẹ má tara ẹ̀ jíjẹ ìyà tí ò kìí ṣe tiyín ní ọ̀dọ̀ Ọlọ́run. Nǹkan tẹ́ ẹ bá rí òun ni kẹ́ ẹ sọ.
Èmi ni ọkọ ẹ̀gbọ́n Dayọ̀ tó di olóògbé lónìí.
Ètí nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé Dayọ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ pé alákíkanjú ni, kò jẹ́ síṣẹ́ tí ò kì í ṣe. Nǹkan tó kàn rú mi lójú ni pé òkú ẹ̀yẹn is not natural to me. To me, it's not natural. And then àtìgbà tí situation yẹn ti ṣẹlẹ̀, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ní person tó jẹ́ ìyàwó tèmi is not in good condition now. Even àwọn ẹbí wọn gan ò sí ní condition. Èèyàn méjì ló kúrò nídìílé wọn at once. So kọ́lọ̀ kó ṣàlàyé ọmọ Nàìjíríà yìí náà dìde ká lè mọ̀ nípa nǹkan tó really ṣẹlẹ̀ nípa ikú yìí, because ikú yẹn wà suspicious gan.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.